17 من شهر جمادى الأولى عام 1445 هجرية، الموافق اليوم الأول من شهر ديسمبر عام 2023 ميلادية. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Atọrọ alékún kí àti alékún gẹ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Abẹ́lọ́run Ọba subhanahu wa ta'ala kí ó bá kí àwọn ará ilé Ànábì àti àwọn sahaba, kọlọmọsá kẹ́ni kọ̀ọ̀kan wa náà pọ̀mọ́ àwọn tí ó kẹ́ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Eléyìí tí ó máa jẹ́ ìbánisọ̀rọ̀ wa ní òní tí ń jẹ́ 17 nínú oṣù Jumada al-Ula tí hijira Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó di 1445, tó ṣe dédé oṣù ojú ayé tí ń jẹ́ ọjọ́ alákọ̀ọ́kọ́ nínú oṣù December ní 2023. Èyí tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí ó máa jẹ́ ìrántí fẹ́mi àti òun náà ni hadithu àfáwà Abdullahi ibn Umar radiyallahu anhuma, kọlọ̀mbà yọ́nú sí àfáwà Abdullahi àti bàbá rẹ̀ Umar àti gbogbo àwọn sahaba pátápátá. Eléyìí tá Nabi sallallahu alaihi wasallam tí ń bá wa sọ inú àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì inú sẹ̀mí ayé àwa mùsùlùmí, ọ̀rọ̀ tí ó sì wá láǹfààní pàápàá jùlọ tá a bá sí má láwọn àsìkò tó yẹ pé gbogbo tí ń bá ń lọ lẹ́yìn wa, a ní nígbà láàyè láti lè ṣàtúnṣe rẹ̀, ó tẹ́ wa lọ́rùn ni kò tẹ́ wa lọ́rùn ni. Ànábì sallallahu alaihi wasallam wá fẹ́ ká ti àtayé yanjú ẹ̀ ká tó máa lọ sọ́dọ̀ Ọlọ́run ọba Allah, tó fi jẹ́ pé tó bá di yọ́gbìn alkiyama, a ní wà nínú àwọn tí ó sàbámà, kọlọ̀ má fi wá sínú àwọn tí ó sàbámà láyé àti yọ́gbìn alkiyama. Àfáwà Abdullahi ibn Umar ó ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ń gbọ́ tán sọ báyìí pé ma haqqu mri'in muslimin lahu shay'un yusi fihi yabitu laylatan illa wa wasiyatuhu maktubatun indahu. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní kò tọ́ fún gbogbo mùsùlùmí kan tó bá rí pé òun ní ìwọ̀ kan lọ́rùn, àbóhun ní nǹkan kan kan tóun fẹ́ kó máa ṣẹlẹ̀ ńgbà tóun ò bá sí má, ńgbà tó ti ṣúọ̀ fún everybody wá pé kò sẹ́ni tí ò ní jáde láyé. Àbùkù kọ́ ni kán gbọ́ pé èèyàn jáde láyé, kìí sórí ibú rárá o. Èyí tó jórí ibú rẹ̀ ni pé kéèyàn má bọ́lọ́n pàdé dáadáa, kéèyàn ó dé ìjọgbìn alkiyama ká béèrè ẹ̀sìn lọ́wọ́ yẹn, kéèyàn má mú dọ́dọ̀ Ọlọ́run, ká béèrè gbogbo àwọn nǹkan tọ́lọ́run bá Allah ní ká wá sí láyé níwà náà ni ká má rí kankan mú dọ́dọ̀ Ọlọ́run, èyí ló jórí ibú jù. So wọ́n ní bẹ́ẹ̀ bá fẹ́ jáde láyé, Ànábì sallallahu alaihi wasallam ní kó tó jáde láyé, in tó tọ́ fún èmi àti ẹ tó jí ọ̀ràn yẹn kásà sọ́ọ́lẹ̀ rẹ̀, pàápàá jùlọ gbogbo àwa tá a bá níwọ̀ lọ́rùn. Ànábì ní ó dáa ká máa kọ àwọn nǹkan tó bá jẹ́ bí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ àbẹ́tọ̀ tiwa, ká máa kọ́lẹ̀ sínú ìwé o, káwọn mọ̀lẹ́bí wọ́n máa ipe tọ̀ lágbájá ọmọ lágbájá o, mo jẹ́ lówó o, òye lágbájá ọmọ lágbájá òun náà jẹ́ èmi náà lówó o, mo lérò láti ṣe iṣẹ́ olóore kan báyìí, òye ẹ bá ń yọ nínú dúkìá mi, bàbá lágbára bẹ́ẹ̀. Káti ẹ̀ wàá lọ lágbára náà ni, ìwọ náà lè sọ àsọ́ọ́lẹ̀ rẹ pé tọ̀ ẹ̀yin ọmọ mi o, mo fẹ́ kẹ́ ẹ bá ń ṣe nǹkan báyìí nínú àwọn iṣẹ́ olóore lẹ́yìn mi. Ó lè má lágbára rẹ̀ kọ́ má lówó ẹ̀, àmọ́ ọ lè fi kọ́ àwọn ọmọ rẹ lọ́rùn pé tọ́lọ́run ọba bá kẹ́ wọn o, àbí tán bá ń wá nǹkan tí wọ́n ti síwájú fún wọn níwájú Ọlọ́run o, kí wọ́n gbìyànjú ká bọ́ gbẹ́ kànga tó bá sí ma, àbí kán tàtàyé rẹ náà ká bọ́ gbẹ́ igbe tó bá sí ma o, òye kán gbẹ́ kànga kan kalẹ̀ kó máa jẹ́ lórúkọ rẹ, káwọn èèyàn máa jàǹfààní ń bẹ̀, pàápàá jùlọ ńgbà tó bá sí ma kọ́ bá ládàá rẹ wájú Ọlọ́run, àbí ńgbà tó bá sí ma ká kọ́ mọ́sálásí fún ọ, àbí ńgbà tó bá sí ma ká sisi olóore báyìí. Pàápàá jùlọ ẹni tó ní dúkìá, ó lè yọ nínú 1/3 dúkìá rẹ, ẹyọ kan nínú ìdá mẹ́ta, kó dá dúkìá rẹ sí mẹ́ta. Lélẹ́yìí tí o bá nípa àwọn tó fẹ́ fi ogún lẹ̀ fún, tí ò ní pa wọ́n lára, ọ wà ní ìdá kan nínú ìdá mẹ́ta yẹn, àbí kó má tó ìdá kan nínú ìdá mẹ́ta, ipe kí wọ́n fi ṣe sí olóore lẹ́yìn rẹ̀ ńgbà tó o bá sí ma. Ṣẹ̀rí Ọlọ́run fún wa nígbà láàyè irú ẹ̀, ẹni ó bá lárìsìkì bẹ́ẹ̀, ó lè pàkọ́lẹ̀ bẹ́ẹ̀. Oye, Ànábì sallallahu alaihi wasallam, gbogbo ẹni ó bá ní ẹ̀tọ́ nínú wa láti kọ́lẹ̀ àbí tó ní ìwọ̀ kan lọ́rùn, oye, Ànábì ní kò dáa fún ọ kó o sun oorun méjì láyé, àyàfi kó jẹ́ pé àkọọ́lẹ̀ rẹ̀ yẹn ń bẹ nígbèrí rẹ̀ tó ti kọ́lẹ̀, ìjọ méjì méjì àbí ìjọ mẹ́ta mẹ́ta, oye, ó máa chẹ́ẹ̀kì rẹ̀ wò, ó máa tún kọ́, eléyìí tó bá yẹ kó fi kún, ó fi kún, eléyìí tó bá yẹ kó yọ kúrò, ó yọ kúrò. Ànábì ní kò tọ́ sí mùsùlùmí kan èyí kó sun oorun jọ́ méjì àbí oorun jọ́ mẹ́ta láyé, àyàfi kó yẹ pé mùsùlùmí yẹn yóò máa yí àkọọ́lẹ̀ rẹ̀, yóò máa yẹ̀ wò, pàápàá jùlọ gbogbo ẹni tó bá níwọ̀ lọ́rùn. Oye, agbọ́dọ̀ kọ àwọn kíní yìí ká kọ́lẹ̀.
Gbèsè ká má fojú, ká má fọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ mu. Oye ₦1 lọ jẹ yẹn ní kọ́ọ̀lẹ̀ jáwọn mọ̀lẹ́bí rẹ̀ ó mà, nítorí pé anabi sallallahu alayhi wa sallam, anabi ní qalbul mayyit mu'allaqun, gbogbo ẹni tó bá jẹ gbèsè tó bá jáde láyé, ẹ̀mí rẹ̀ ò ní gòkè lọ sókè sámà lọ́dọ̀ Ọlọ́run Ọba hatta yuqda anhu, tí táwọn mọ̀lẹ́bí rẹ̀ ó fi bá san gbèsè tó jẹ yẹn. Inú túmọ̀ mi, anabi sallallahu alayhi wa sallam ní irú ẹni báyẹn, ẹ̀mí rẹ̀ yóò sopọ̀ mọ́ gbèsè rẹ̀ tó jẹ. Bó ṣe wà ní alkiyama yẹn, ẹ̀mí rẹ̀ ó máa bẹ lára gbèsè pé mo sì jẹ lágbájá lówó, àwọn mọ̀lẹ́bí mi, bó wọn sì wá rí san sí wọ́n mọ̀ pé mo jẹ gbèsè báyìí. So ló fi jẹ́ pé nínú àwọn tíṣẹ̀rí Ọlọ́run Ọba Allah òye tó kàn nípa fún wa, òun náà ni pé gbogbo ẹni tó bá ti ní ẹ̀tọ́ kan àbó ní ojúṣe kan tó fẹ́ ṣe, Ànábì sallallahu alaihi wasallam ya gbìyànjú kó máa kọ́lẹ̀. Àfáwà Abdullahi ibn Umar yìí, ó ní láti gbàtà Ànábì sallallahu alaihi wasallam ti sọ ọ̀rọ̀ yìí sétí, ó ní ma marrat alayya layla illa wa wasiyyati maktubatun indi. Ó ní láti gbà yẹn kò sí òrùjọ́ kan àyàfi kó yẹ pé tóun bá fẹ́ sùn, ó ti rárí dájú pé sóun ti kàkọ́lẹ̀ tá Ànábì ní káwọn kọ báyìí. Tó rẹ́ ní time ní kú lédè ọmọ ìyá mi, wallahi, ikú ẹ̀kọ́ lẹ́tà fún yẹn kó tó ṣe pé kíni oye kó tó ká yẹn má. Èyí tó dáa fún mùsùlùmí òdodo náà ni pé èèyàn máa ń palẹ̀ mọ́ dekú ni pẹ̀lú àwọn iṣẹ́ olóore. Bọ́ọ̀ bá ń bẹ lọ́wọ́ ọba pé Ọlọ́run jẹ́ kú ikú ó ká iṣẹ́ rẹ̀ mọ́ mi lọ́wọ́, àwọn àfáà ní kó gbìyànjú yẹ iṣẹ́ tó ń ṣe wò, iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ tó fi ṣerú àdúrà yẹn, yẹ̀ wò dáadáa, ṣẹṣẹ́ olóore ni ntọ́ bá bá sábà náà nu iṣẹ́ náà ní kú ó ká mọ́ lọ́wọ́. So nípa báyìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní gbogbo ẹni ó bá ti lẹ́tọ̀ọ́ tí ó kọ́ lẹ̀, ètò ní àwọn gbèsè lọ́rùn, àbọ̀ láwọn sí olóore mí náà tó fẹ́ ṣe, Ànábì ní akọ́lẹ̀ òkọ́ tó ṣe pé kíni kó tó jáde láyé. Abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala, kọlọmọsà jẹ́ ní kọ̀ọ̀kan wọ́n gùn lẹ́mìí ẹ̀sìn. Gbogbo àwọn tó ti kọjá sọ́dọ̀ Ọlọ́run àwọn èèyàn wa, kọlọmọsà bá wa kẹ́ wọn. Ọ̀kan náà àwọn ọmọ ẹ̀yà wa, ebi ìjọ Tuesday náà kà pè wá láàárọ̀ ìpè ìyàwó ọ̀rẹ́ wa ni, wọ́n jọ kírun níjọ lálẹ́jọ́ Monday, ó ti yé, ìjọ Monday wọ́n jọ kí ìṣá yìí, wọ́n kí ìṣá, ó tajà fún gbogbo àwọn tí wọ́n ń tajà fún dago bíi 9 àbí jù bẹ́ẹ̀ lọ. Wọ́n kàn wọlé lọ sùn, ó sùn mọ́sálásí, ọkọ wa ní dìde wọlé, kó lọ sùn nulẹ̀, ó sì dìde wọlé lóòótọ́. Nígbà tó di lóru ní ta wí dé, jama mùsùlùmí, ẹ̀jẹ̀ yẹn ó lọ sókè ní jama, káwí káfọ́ kí lè tó má ẹlẹ́mi ti gbẹ̀mí jama mùsùlùmí. So nípa báyìí, mùsùlùmí òdodo ó máa palẹ̀ máa dekú anytime ní kúlédé, in tó sure of everybody wa ni. So máa fọkàn sí pọ́jú orí lọ́lọ́run fi ń tò ó. Ẹni tá a sọ yìí, ìyá ń bẹ láyé, àìmọye àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń bẹ láyé jama mùsùlùmí, kò sí ní tó kọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ẹni tá à ń sọ yìí ó fọmọ ọdún bíi 3 lẹ̀, kọ́lọ́mọ́sà bá mójútó ọmọ táwí. So nípa báyìí, ikú ò ní sọ fẹ́nìkan kó tó dé, kọ́lọ́mọ ọba lọ́mọ́sà bá foríjì arábìnrin yìí àti gbogbo òkú mùsùlùmí pátápátá. So nípa báyìí jama, ìṣẹ̀lẹ̀ eléyìí náà lóyìn mo fi wá rí àwọn ẹ̀kọ́ tí mo wò pé ká fi ṣera wa láǹfààní ní ọjọ́ ti tòní. Kí lẹ̀kọ́ yẹn? Òun náà ní pé nínú àdìsá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àkọọ́lẹ̀ tán ní akọ yìí, wọ́n ní akọ àkọọ́lẹ̀ gbèsè wa, àbí àwọn nǹkan tí ó bá jẹ́ bí ojúṣe dáadáa tá a bá fẹ́ ṣe, bóyá wa tá a bá lówó lọ́wọ́, ká kọ́ọ́lẹ̀ fáwọn mọ̀lẹ́bí wa kán ṣe àwọn ìgbésẹ̀ yẹn lẹ́yìn yàn. Nínú Islam àìpín gúnlẹ̀ wíìlì nínú Islam, òun náà nírú eléyìí tá à ń sọ yìí. Kìí ṣe wíìlì tèèbó tó sọ pé ọmọ mi ò gbalé báyìí o, lágbájá kan bá gbalé báyìí o, èèwọ̀ nínú ẹ̀sìn Ọlọ́run. O ò gbọ́dọ̀ pín dúkìá rẹ̀ kalẹ̀. Tó o bá jáde láyé tán ni wọ́n pín, ó sì ní bọ́lọ́run ọba Allah sí ni wọ́n pín. Nítorí pé kò sí bọ́mọ ni yóò ṣe pín ogún tó tí ò ní dá wàhálà lẹ̀. Gbogbo àná mọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ní ogún máa ń fa kíni, í máa ń fogun ní. Ogún í máa ń fa kíni, í máa ń fogun. Ló fi jẹ́ pé ogún pínpín nínú ṣẹ̀rí Ọlọ́run, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ló pín fúnra ara rẹ̀ nínú Al-Qur'ani Karim. Ọlọ́run pín fún Ànábì sallallahu alaihi wasallam báyìí ni, torí pínpín ogún tó lágbára ni. Bọ́lọ́run ṣe wá pín òun náà ní déédéé. Èyí tọ́lọ́run fún wa nígbà láàyè rẹ̀ ní wàsíyà tá à ń darúkọ yìí, ọkọ̀ àkọọ́lẹ̀ rẹ̀ nínú dúkìá rẹ̀, oye mẹ́ta ń bẹ ọ lè fi ṣe sàárà. Àmọ́ tó bá ti jẹ́ kó bá ti ju bí ìdá kan nínú ìdá mẹ́ta lọ, pàápàá jùlọ dúkìá tó fẹ́ filẹ̀, ọwọ́ akọ nǹkan lẹ̀ pé wọ́n bọ́ ṣe sàárà. Àmọ́ tá a bá yọ owó yẹn nínú dúkìá rẹ̀, yóò ní àwọn tí ó jogún rẹ̀ lára. Ẹ̀sìn Ọlọ́run ọba Allah ní ká má lóru àkọọ́lẹ̀ yẹn, torí àkọọ́lẹ̀ tó kú bá kọ́ọ́lẹ̀, ẹni ó bá yí padà, pàápàá jùlọ tó bá jí ọ̀rọ̀ dáadáa tẹ́sìn Ọlọ́run ọba Allah fọwọ́ sí, Ọlọ́run faman baddalahu ba'da ma sami'ahu fa innama ithmuhu ala alladhina yubaddiluna. Ọlọ́run gbogbo ẹni ó bá yí àkọọ́lẹ̀ tó kú bá sọ kalẹ̀, ẹ wá yí padà, oye ẹni bá ilẹ̀ yóò ṣe bó ṣe ní ẹsẹ̀ kọ́lẹ̀ ṣe, Ọlọ́run ọba Allah ni ẹ̀yin lẹ́ jẹ ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ tó bá di ọ̀gbìn àkíyàmà. Òkúta yí àkọọ́lẹ̀ rẹ̀ padà, òun náà lélẹ́yìí tó bá kọ àkọọ́lẹ̀ kan tí ò bẹ́sìn Ọlọ́run ọba Allah mu.
Ibi náà láti wá fẹ́ yà lọ síbi nǹkan tí mo rí pé ó ṣe pàtàkì kí gbogbo akálàkọ́ọ́lẹ̀ lórí ẹ̀. Kí ni nǹkan náà? Òun náà ní tá a bá jáde láyé tán, bó ni ó ṣe sin wa. Kí ni ṣe pàtàkì gan? Kódà oyè níbi ìṣẹ̀lẹ̀ ọmọ ìyá wa tá a sọ yóò dá wàhálà ilẹ̀ púpọ̀ jàmá. Débi pé ó ti yẹ ká sin òkú láti bí àtàárọ̀, ká tó rí òkú sin after 5 ní jàmá. So kí ni ń fà á? Òun náà ni pé ẹjẹ́ á sin òkú sí tẹ́. Àwọn mọ̀lẹ́bí kan ní ó yá ká má sin òkú sí tẹ́, ilé ni ká sin sí. Adúrú wàhálà tó ṣe pẹ̀lú ọkọ rẹ̀ yìí pé wọ́n gbàgbé rẹ̀. Kí lójú tẹ́sìn Ọlọ́run ọba Allah fi wá wo níbo ni ká sin òkú sí? Òun la fẹ́ ṣàlàyé fúnra ara wa, ká sì ṣàlàyé eléyìí tí ó lóore tí ò ní dá wàhálà alẹ́ lẹ́yìn ìgbà tá a bá lọ tán. Nínú ẹ̀sìn Ọlọ́run ọba Allah, àwọn àfáàjọ yé wa pé èyí tó lọ́lá jù òun náà ní ká lọ sin òkú sí itẹ́ ni o. Igbó tẹ́ làá máa ń lọ, burial ground làá máa ń sin òkú mùsùlùmí sí. Òun ní ìpìlẹ̀ nínú ẹ̀sìn Ọlọ́run ọba Allah. Eléyìí náà ló sì jẹ́ ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kódà Ànábì sallallahu alayhi wa sallam sọ́nà àdìsí wọn kan, Ànábì ní la taj'alu buyutakum qubura. Ànábì ní ẹ má sọ ilé yín di sàárè o, ẹ má sọ ilé yín di sàárè. Ló fi jẹ́ pé ibi tí wọ́n bá ń sin òkú sí èèwọ̀ ní ká kírun bẹ́ẹ̀. Ibi tí wọ́n bá ń sin òkú sí èèwọ̀ ní ká kírun bẹ́ẹ̀. So inú ilé tá a wá sin òkú sí iná àbí wájú ilé tá a sin òkú sí, àwọn míì ò tiẹ̀ wá gbàtàn jẹ́ pé ńgbà táfa kan kú inú mọ́ṣáláṣí náà sí aburú ńlá ni o, aburú ńlá ni kán sin yàn sínú mọ́ṣáláṣí. Ìròrí eléyìí tó sì dàrú mọ́pọ̀lọpọ̀ náà àwọn èèyàn lọ́wọ́ pé ńgbà wọ́n sin ànábì náà ṣe bí ilé wọ́n sin ànábì sí. Ìdáhùn lórí eléyìí òun náà ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àwọn yàtọ̀ sí wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àdìsí wọn kan nígbà tá ànábì jáde láyé, wọ́n wò pé ń bo ní kán sin ànábì sí sallallahu alayhi wa sallam. Abubakar ló padà wá rántí pé ànábì ti sọ pé gbogbo àwọn ànábì Ọlọ́run pátá ibi táwọn bá kú sí náà gbọ́dọ̀ máa sin àwọn sí. Ní táwọn sọ ya àwọn ànábì Ọlọ́run nìkan ni kò kó àfáà sínú o. Táfà bá jáde láyé kún ó gbé lọ sí tẹ́ni lóore jù. Ní títorí àwọn àǹfààní ti mẹ́mẹ́ tá padà máa kà fúnra ara wa. Àmọ́ kọ́ọ́lẹ̀ tí mò ń wò pé ó yẹ kó ní kálukú wa ká sọ fáwọn fámìlì wa, pàápàá jùlọ gbogbo àwọn tá a bá là ń tẹ̀lé lánàá Ànábì sallallahu alaihi wasallam, kájí ó yá àwọn mọ̀lẹ́bí wípé ẹ̀yin mọ̀lẹ́bí mi o, mùsùlùmí tí ń ṣe súnà ni mí, kìí ṣe mùsùlùmí tí kàn ṣe Ìsìláàmù nìkan. Ń ṣe ẹ̀sìn mi pẹ̀lú lànà Ànábì sallallahu alaihi wasallam. In tó bá ti bá lànà Ànábì mu láti gbà ń bá wà láyé àtìgbà tí ń sí o, òun lèmi máa ń tẹ̀lé o, òun sì ní kẹ́ ẹ bá mi tẹ̀lé tí n bá sí láyé ma. Tí n bá ti jáde láyé, ìtẹ́ ni ẹ máa gbé mi lọ. Ẹ ṣàlàyé oyè eléyìí ò túmọ̀ sí pé à ń ju òkú nù. Nínú àwọn òròrí tó wọlé Yorùbá nígbà ẹ wọ́n lọ sọ òkú yín nù, ẹ lọ sọ òkú yín nù, òkú tẹ ẹ sin sílé náà, àpọ́nlé wo lẹ̀ ń fún ṣé bá ń padà yẹ̀ yẹ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òkú tá à ń sin sílé. So nípa báyìí ní ṣókí nítorí àsìkò wa, òun náà ni pé ká sin òkú sí ìtẹ́ yẹn, òun ní fi ń ní ọlá jù, nítorí pé òun náà ní ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé Ànábì wa Muhammad ẹnìkan bá ti jáde láyé báyìí, ìtẹ́ lànàbì ni wọ́n ó gbé lọ. Àmọ́ gbàtà Ànábì sallallahu alayhi wa sallam jáde láyé, àwọn sọ̀hábà wa ń dààmú pé ah, ibo láwa sin Ànábì sí? Abubakar ṣe wàá ṣàlàyé pé ibi tá Ànábì kú sí náà ni wọ́n gbọ́dọ̀ sin sí. Kódà ṣe é rí orí ibi ibùsùn ibi tá Ànábì kú lé lórí yẹn, ibẹ̀ náà ni wọ́n rọra gbẹ́, wọn ò ṣífìtì rẹ̀ pẹ́sẹ̀ bínú yàrá yìí ní ẹja sin sẹ́gbẹ́ báyìí. Oye táwọn Ànábì Ọlọ́run nìyẹn. Bákan náà ìyá wa Aisha radiyallahu ta'ala anha ó ṣàlàyé pé inú ìdí tí wọn fi sin Ànábì sallallahu alayhi wa sallam sí burial ground bí wọ́n ṣe ń sin gbogbo àwọn sàhábà tó kù sí burial ground, òun náà ni pé káwọn èèyàn má lè sọ òkú Ànábì di ojúbọ. Ẹ̀yẹ wo ní sẹ ọ̀pọ̀lọpọ̀ ní àwọn àfáà míì tán kúnlẹ̀ Yorùbá àbí láwọn ìlú míì náà, àwọn èèyàn lọ ṣàdúrà bí sàárè wọn. Ẹlòmíì ń travel láti irú Nàìjíríà tí ń lọ sí Senegal, ó lóun wá sí sàárè Sheikh Ibrahim lọ. Ẹlòmíì ń kó láti irú ìlú tá a wà yìí, ó lè lọ sábẹ́kúta, ó lóun lè lọ wá sàárè àfáàgbà lọ. Ẹlòmíì ń kó láti irú ìlú tá a wà yìí kó lọ sí Ìlọrin, kó lóun fẹ́ wá sàárè àfáàgbà kan lọ. Nínú ẹ̀sìn Ọlọ́run ọba Allah, Ànábì sallallahu alaihi wasallam ní èèwọ̀ ní ká travel, òye ká di ẹrù pé à ń lọ sí ìlú kan, a fẹ́ lọ fíṣítì rẹ̀ pẹ̀lú pé ìlú yẹn lọ́lá àbí àyè kan lọ́lá ń bẹ, àyàfà àwọn àyè bíi mẹ́ta. Ànábì sallallahu alaihi wasallam wá kà pé àyè alákọ̀ọ́kọ́ ni pé Masjidul Haram, Kaaba lé Ọlọ́run, bákan náà mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam àti Jerusalem. Lẹ́yìn àwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yẹn, èèyàn ò gbọ́dọ̀ dígbà dirù kó lòun lọ sí ìlú kan pẹ̀lú àníyàn pé òun lọ jọ́sìn fọlọ́ àbí mò ń lọ wá àlùbáríkà àfáà kan, èèwọ̀ ní nínú ẹ̀sìn Ọlọ́run ọba Allah. So ìlànà Ànábì sallallahu alaihi wasallam òun náà ni pé ká sin òkú sí kíni, ká sin òkú sí tẹ́. Bákan náà àwọn àǹfààní títún bẹ́ẹ̀ òun náà ni pé ìsin òkú sí tẹ́ yẹn yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àdúrà ó máa jẹ́ ti tòkú yẹn. Àìmọye òkú tí wọ́n sin sílé, ọmọ ìyá mi, wọ́n sin òkú mi sílé, wallahi kò sẹ́nìkan nu fámìlì rẹ̀ tí ń rántí ẹ̀.
Ìtò wọn bá tiẹ̀ tó wá tún rántí ẹ̀, wọ́n wá tún lè import àwọn àfáà pípẹ́ yẹn, àfáà lẹ́wàá bá ń ṣàdúrà fókù mi. Eléyìí ò bá ìlànà Nabi sallallahu alaihi wasallam. Èkí wọ mọ́ ṣàdúrà fún òkú rẹ ní fi ń lọ́lá jù níwájú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Ó gbọ́dọ̀ sẹ́yìn máa rẹ́ǹtì àwọn ẹnìkan kó tó ṣàdúrà fún ya rẹ̀. Àdúrà fún ya wa àbí bàbá àbáwọn òkú wa kò tún gbọ́dọ̀ wá jẹ́ nǹkan tá a máa mọ́jọ́ fún gbogbo ìgbà àti gbogbo àsìkò ni. Wákàtí márààrún là ń kí, ó yẹ ká máa rántí àwọn òkú wa mẹ́. Ó lọ́lá ju ká dájọ́ sí i lọ jàmá. Ká sì ṣe sàárà fókù, kò sẹ́sìn nǹkan tó ta kò sàárà bídíà náà ní ká má ṣe sàárà dáadáa lẹ̀, sàárà tí ò ní kíní, oye tí ò lẹ́rìí. Ó lè wo nǹkan tí ó ṣe àwọn èèyàn láǹfààní, oye kó o fún wọn, kó wá fi sínú àníyàn rẹ pé kí ládàá rẹ máa lọ bá ìyá rẹ bàbá rẹ. Èyí tá a fi ń ṣe mistake ńlẹ̀ Yorùbá yìí ó náà ni pé àfìgbà tá a bá ànáǹsì fáwọn èèyàn pé mo fẹ́ ṣàdúà fún ìyá mi, mo fẹ́ ṣàdúà fún bàbá mi, oye mo fẹ́ ṣe sàárà fún ìyá mi àbí bàbá mi, ó nídìí ẹ̀ kó ànáǹsì fáwọn èèyàn. Tó bá jí oúnjẹ lọ lágbára ni, tó mú ọjọ́ ọ lè ṣe oúnjẹ, ó nípa àwọn èèyàn wá jẹ́ ńlẹ̀ rẹ̀, ó lọ ha fún wọn ni. Àmọ́ níyàn yẹn yóò máa bẹnu kíni, yóò máa bẹnu ọkàn rẹ̀ ń tọ́ lágbára nìyẹn. Àmọ́ wa lónìí a fẹ́ sọ fún gbogbo àwọn èèyàn pé mo fẹ́ ṣe sàárà fún ìyá mi o, pẹ̀lú àníyàn pé káwọn èèyàn náà tún lè bù ọ́ náà lówó gbá, ẹ mọ̀ kú náwó àná, ẹgbà, ẹ kú náwó jẹta, ẹ kú palẹ̀mọ́ o, ńjọ́ làdúrà ya yín kù, ńjọ́ làdúrà bàbá yín kù, ọkọ̀ tó la, tọ́ Ọlọ́run ó bù wàhálà sí rí ni. Àwọn ń fi ìyá wa àti bàbá wa ń fi wọ́n wó. So eléyìí tó yẹ káwọn tún gbìyànjú ká máa ṣe dáadáa, oye ká máa ti dáadáa síwájú wọn. So abẹ́lẹ́ wọn bá Allah subhanahu wa ta'ala kó bá kẹ́ gbogbo àwọn òkú wa. Naam, bákan náà òun náà ni pé nínú oore títún bẹ́ẹ̀ ń bi ká sin òkú sí itẹ́, àwọn àfáàjọ yé wa pé itẹ́ òun náà ní ilé àwọn kíni, àwọn òkú. Kò rújú ní ìsinmi bá sọ pé níbo ni wọ́n sin òkú sí itẹ́, oye ìyẹn dùn gbọ́. Ilé ibi tá a máa ń gbé ni, ó ti yé, ilé à ń kọ́ nítorí pé ká lè ṣe pé kíni, ká lè gbé bẹ́ẹ̀ ni, a kọ́ nítorí pé ká máa oye sin òkú síbẹ̀. Itẹ́ òun náà la máa ń sin òkú sí, pàápàá jùlọ òkú mùsùlùmí. Bákan náà wọ́n ní sẹ́yìn rí ká sin òkú oye sí itẹ́ yìí, òun ló fi ń lóore jù fún àwa tá a jẹ́ alààyè, nítorí pé kò sí òkú tá a sin sílé yóò padà kó ìnira bá àwa tí a jẹ́ alààyè tá a ṣẹ́kù yẹn. Bóyá látara pé à ń bí sí, à ń pọ̀ sí ni, yóò wá di pé gbogbo wa àwa pọ̀, àwa ní rí àrà tá a máa ṣe pé kíni tá a máa gbé ma. Wallahi àwọn kan ṣe, ó ti yé láwọn àdúgbò kan èyí tọ́lọ́n kádàrá pa gbébẹ̀ rí, wọ́n sin bàbá wọn sínú ilé, ìgbò padà wá yá ibi tán sin bàbá wọn sí yẹn náà, wọ́n padà lẹ táìsì síbẹ̀, wọ́n wá ń sùn lórí ẹ̀jẹ̀ má, wọ́n ń ṣe lọ́kọláya lórí ẹ̀jẹ̀ má. Àpọ́nlé wò lẹ wá ń fún bàbá yín, àpọ́nlé wò lẹ ń fún ya yín? Ká tó wá sọ pé aburú tuntun wá tó ń bẹ́ẹ̀ tó lágbára jù náà ni pé tẹ́ ẹ bá ti sin òkú sílé, àwọn èèyàn ó máa lọ síbẹ̀ láti máa lọ tọrọ oore ń bẹ̀. Eléyìí tí ó máa jẹ́ sábà bíi kíni, kí ẹbọ kó máa spread sí. Bákan náà nínú àwọn àǹfààní tí ń bẹ níbi kí a máa lọ sin òkú sí tẹ́ òun náà ni pé tá a bá sin òkú sílé, ó súnmọ́ kó yẹ pé ìdẹ́rùbò máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ òkú yẹn. Irú ọmọ ìyá wa ta ló jáde láyé yìí nísìn, báwọn ọmọ rẹ̀ bá lọ tí wọ́n bá bọ̀ lójú wíńdò, wọ́n máa rí ìyá wọn bẹ̀. Àwọn ọmọ kéékèèké jama, ẹ̀rù ó padà máa bárú àwọn ọmọ ìyá. Àmọ́ tó bá lọ jẹ́ pé ìtẹ́ ni wọ́n gbé wọn lọ, ó ti yé, bọ́n bá ti rántí ìyá wọn, sàárè ìyá wọn yẹn, ó yé, kò ní máa kó bànújẹ́ bá wọn gbogbo ìgbà tí wọ́n máa ń rí. Àmọ́ àwọn fámìlì fọkàn sí pé bóyá pé tán bá sin síbẹ̀, oye tó bá ti di láàárọ̀ o, ẹ máa lọ kíya yín, ẹ máa lọ ṣàdúrà ńbẹ. Eléyìí ò bẹ́sìn Ọlọ́run bá Allah mu. Àdúrà tá a bá ṣe fáwọn òkú wa, kò síbi tá a bá wà tádùn ò ti lè bá wọn. Tá a bá fẹ́ lọ fíṣítì wọn, àní tọrọ oore ńbẹ, a kà ṣàdúrà fún wọn ni, a sì ṣàdúrà fún gbogbo àwọn mùsùlùmí tó kù. Bákan náà ọ̀pọ̀lọpọ̀ ọmọ ń sin ìyá rẹ̀ sílé, ń sin bàbá rẹ̀ sílé, kò rántí àdúrà láti máa tọrọ fún wọn. Àmọ́ tó bá sin ìyá rẹ̀ àbí bàbá rẹ̀ àbáwọn èèyàn rẹ̀ sínú burial ground, oye bí wo lọ síbẹ̀, àwọn mùsùlùmí mi ò lọ síbẹ̀. Bẹ́ẹ̀ nìkan kò lọ síbẹ̀, wọ́n sá gbókù mi lọ. Ó sì ládùúgbò tán ní àṣẹ tá a bá ti wọ burial ground, àdúgbò báyà rẹ̀ yóò bá bàbá rẹ̀, àdúgbò bá àwọn òkú rẹ̀. Ká sin òkú síta yẹn, òun ní fi ń dáa jù. Bákan náà, wọ́n ní ẹ̀rí òkú tá a bá sin sí ilé, àwọn àfáàjọ yé wa pé kò sẹ́ni tó lè nífọ̀kànbalẹ̀ pé wọn ò ní hu òkú yẹn gbẹ̀yìn. Lóòótọ́ àwọn burial ground mi bẹ́ẹ̀ lómi ń lò lẹ́rìí pé burial ground báyìí o, pé wọ́n padà wọ́n hu àwọn òkú tó wà ń bẹ̀, wọ́n hu wọn kú ń bẹ̀. Oye kò sábà wọ́pọ̀ bíi kí wọ́n sin òkú sí kíni, kán sin òkú sílé. À ń bẹ̀ lé àwọn ìyẹpẹrẹ tí ó máa dé bá àwọn òkú tó ń sin sílé. Ẹjá lọ wo àwọn area kọ̀ọ̀kan tí wọ́n máa ń sin òkú sí àwọn ilé wọn. Ẹ wo ru Agége, ẹ wo ru Ìkẹjà, ó ti ẹ̀ pọ̀ tẹ́rì báyìí táwọn èèyàn jókòó báyìí lórí àwọn sàárè. Ká tó wá sọ pé àwọn ìlú míì láwọn ìlú òkè. So abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala kọ́lọ́hún fún ẹnì kọ̀ọ̀kan wa kó fún wa ní àgbọ́yé lórí ẹ̀sìn. Bákan náà nù tá a tó sọ fáwọn fámìlì wa ni pé tí n bá jáde láyé, ẹ̀yin fámìlì mi, Ẹ dákun torí Ọlọ́run, ẹ má ṣàdáadáa lẹ̀ lẹ́yìn mi, ẹ má ṣe àdáadáa lẹ̀ lẹ́yìn mi. Ẹ wádìí kí ni yóò ṣe mí láǹfààní tá nẹ́bí ni ẹ ṣe fókù ni. Kẹ́ ẹ jókòó àdúrà kọ́ ni yóò ṣe mí láǹfààní, kẹ́ ẹ máa dáfà àdúrà ràn mí lọ́wọ́ lànàbí sallallahu alaihi wasallam sọ. Ìjókòó fìdáwù kéèyàn ó jẹ́ yí àwọn fámìlì rẹ pé aburú ńlá ni kẹ́ ẹ ṣe jókòó fìdáwù fẹ́mi o. Èbé yẹn bá sì ṣe òun nu Ọlọ́run nu, èyí ó jẹ́ yí àwọn fámìlì bẹ́ẹ̀. Èyí tẹ́ ẹ ṣe tí ó ṣe mí láǹfààní òun náà ni pé ẹ máa fàdúrà ránṣẹ́ sí mi anytime. Oye gbogbo ìgbà àti gbogbo àsìkò, sàárà ni ẹ gbìyànjú ẹ tì síwájú, ìlànà nẹ́bì ni ẹ lò lẹ́yìn mi, ẹ mọ̀lẹ́ ń kójọ. Ó ṣe ní láàánú pé ọ̀kan nú àwọn àgbà àfáà tó jẹ́ àfọ̀nsúnà, oye bàbá wọn wá jẹ́ èyí náà àwọn àfáà tó gbajúmọ̀, wọ́n jó ní bídíà. Àfáà yìí gbogbo àwọn èèyàn ti mọ̀ pé kèé bá wọn lọ òde àdúrà o, kèé sì bá wọn lọ fìdáwù. Àmọ́ gbà táfà yìí jáde láyé jàmáà, wọ́n ṣe fìdáwù lẹ́yìn rẹ̀ látara pé wọ́n fi ń ṣe pé kí ni wọ́n fi ń ṣe họ́bì rẹ̀ pé ìwọ tó ń sọ pé ká má ṣe fìdáwù, òun là ń ṣe fìdáwù lẹ́yìn rẹ̀ yìí. Inú àfáà yẹn ò lè dùn sí ní tán ṣe yẹn. So nígbà tẹ́ ẹ ti mọ̀ lànà yẹn, ẹ má ṣe tó yapa sí ìlànà rẹ̀ tó bá jáde láyé tán. Nígbà tẹ́ ẹ ti mọ̀ pé tó bá wà láyé tẹ́ ẹ bá ṣerú ẹnu rẹ̀ ò ní dùn. So àmọ́ kò sí nǹkan kan tí ń fa tó ju pé àkọọ́lẹ̀ yóò yẹ kó wà láàrin àwa àtàwọn fámìlì wa. Ó ti yé ká kọ́ọ́lẹ̀ pàápàá jùlọ, ó ti yé ká kọ́ọ́lẹ̀ kó wà nù kíni, kó wà nù ilé wa, ká fi ilé àwọn ọmọ lọ́wọ́ pé tí n bá ti jáde láyé o, ìtẹ́ ni ẹ gbé mi lọ, tí n bá jáde láyé o, sàárà àti súnà ni ẹ ṣe ni ẹ gbìyànjú láti ṣe, ẹ má sàdáadáa lẹ̀ lẹ́yìn mi. Àwọn eléyìí tó wá ga jù tá a máa bẹ lọ́hùn rẹ̀, òun náà ni pé kọ́lọ́n jẹ́ àtán sáwùjọ àwọn ẹni rere tí ó bò wá láṣìírí bọ́lọ̀ ṣe fẹ́ àti lórí ìlànà Nabi sallallahu alayhi wa sallam. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kó bá kẹ́ gbogbo òkú mùsùlùmí. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́sá jẹ́ nìkọ̀ọ̀kan wa kọ́lọ́n jẹ́ láti bọ̀ tán dáadáa. Kọ́lọ́n bá subhanahu wa ta'ala kó jẹ́ gùn ní lẹ́mìí ẹ̀sìn gbogbo àgbà tá a bá jáde láyé. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kọ́lọ́n bá Allah jẹ́ tán lórí iman àti Islam àti sunna Nabi sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n wa jẹ́ tán sáàrin àwọn ẹni rere, ọlágbára Ọlọ́run, ọlá orúkọ Ọlọ́run. Àbí Allah subhanahu wa ta'ala ẹ̀yìn wa kọ́lọ́n yóò dájú ojú wa lọ, ọlágbára Ọlọ́run, ọlá orúkọ Ọlọ́run. Gbogbo òkú mùsùlùmí pátápátá kọ́lọ́n sábà wa kẹ́ wọn, kọ́lọ́n sábà wa gẹ̀ wọn, kọ́lọ́n bá pa ìṣe wọn rẹ́. Gbogbo àwọn sí olóore tá a máa rí ṣe tó máa lọ bá àwọn òkú wa, abẹ́lẹ́wọ̀n bá Allah kọ́lọ́n ràn wá lọ́wọ́, kọ́lọ́n jẹ́ alẹ́ máa rí ṣe, ọlágbára Ọlọ́run, ọlá orúkọ Ọlọ́run. Èyí tá a fi ká kútùbà àti tòní lòun náà ni pé kìí ṣe ẹ̀rí fún wa ipe wọ́n sin àfáà kan sílé àbí wọ́n sin àfáà kan sí mọ́ṣáláṣí, oye láàmú wa lò lẹ́rìí. Ìlànà Nabi sallallahu alayhi wa sallam wọn náà ni pé ká sin òkú sí gíní, ká sin òkú sí burial ground. Èyí bá ti jẹ́ pé Imam Nawawi rahimahullahu ta'ala wọ́n jẹ́ ó yé wa pé bí necessity bá dé, èèyàn lè sin òkú sí gíní, ẹ lè sin òkú sílé. Àmẹ́lẹ̀ tó ní ọlá jù òun náà ni ká sin òkú sí gíní, ká sin sí burial ground. Ìbákan náà àwọn tó pọ̀jù nínú àwọn àfẹ́sìn wọ́n jẹ́ ó yé wa pé tí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀, bí irú necessity kan náà bá ṣẹlẹ̀, a lè sin òkú sílé. Àmẹ́lẹ̀ tó ní ọlá jù, tó ní ọlá jù òun náà ni ká gbé lọ sí gíní, ká gbé lọ sí burial ground. Oye n tá a fi ń sọ báyìí náà ni pé necessity mi máa ń ṣẹlẹ̀, irú eléyìí ta ló ṣẹlẹ̀ sí wa yọta wí. Oye a padà sin arábìnrin yẹn, oye ẹ̀yìn ojú window wọn la padà sin sí. Àmọ́ táwọn èèyàn kọ́kọ́ ń sọ náà ni pé ká kọ́kọ́ sin níbi tó súnmọ́ ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí, á ní aburú ńlá ni. Oye aburú ńlá ni nínú ẹ̀sìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Àyè kò wá tún sí tó burú tá a bá sin òkú síbi tó yẹ tí ò yẹ ká sin òkú sí. Bóyá níṣẹ́ àwọn èèyàn kan bá wa fà á wá sin òkú sí ààyè kan, bóyá nínú ilé, tó bá padà wá yá tọ́ka bá balẹ̀, á lè hu òkú yẹn kúrò ńbẹ̀ yẹn, ká gbé lọ sí kíní, ká gbé lọ sí burial ground. Èyí ò ní fi ń dáa jù. Bákan náà nínú nǹkan tí tó fi kún òun náà ni pé àwọn mọ́ṣáláṣí mi wà, sàárè wà ńbẹ̀. Tẹ́ bá lọ sáwọn àdúgbò kan láwọn ìkíná ń pè Lagos State yẹn, ẹ bá wọn sàárè rẹpẹtẹ mọ́ṣáláṣí. Òfin ẹ̀sìn òun náà ni pé tó bá lọ jẹ́ pé mọ́ṣáláṣí ló kọ́kọ́ dí àyè yẹn kí sàárè ò tó débẹ̀, òkú yẹn láhùkú ńbẹ̀, á gbé lọ sí kíní, á lọ sí síbòmíì. Àmọ́ tó bá lọ jẹ́ pé sàárè ló wà ńbẹ̀ kí mọ́ṣáláṣí ó tó dé, èwo la gbé kalẹ̀, èwo la gbé kúrò ńbẹ̀? Mọ́ṣáláṣí láhù kúrò ńbẹ̀. Ìrúpa rí mi ọ̀rọ̀ mi gbọ́yé. Eléyìí tó bá kọ́kọ́ dé àyè òye òun láṣẹ́kù níbẹ̀. Ká ní àyè yẹn nísìnyí mọ́ṣáláṣí ti tẹ́lẹ̀, wọ́n wá gbé òkú ẹni yẹn wá síbẹ̀, òkú yẹn láhù kúrò ńbẹ̀, á gbé lọ síbòmíì. Àmọ́ tó bá lọ jẹ́ pé sàárè ti wà ńbẹ̀ tẹ́lẹ̀, wọ́n sì wá kọ́ mọ́ṣáláṣí lé lórí ni, kí lá ṣe? Á wo mọ́ṣáláṣí yẹn kúrò ńbẹ̀ ni. Nítorí pé Ànábì sallallahu alaihi wasallam ni ẹ má kírun ibi tí sàárè bá wà. Ìrun tẹ̀yìn bá kí níbi tí sàárè bá wà, Ọlọ́run bá Allah ò ní gbà, pàápàá jùlọ kó lọ wà ní kíbúlà. Kò sírù wàhálà tí màmú ó ṣe káṣọ́gá ìmáàmù wa, àbí bàbá àdínní wa, àbí aládùúrú wàhálà tí bàbá yìí ṣe tá a fi rí mọ́ṣáláṣí kọ́, ẹ jẹ́ á sin wọ́n sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí kó fi jẹ́ pé gbogbo ládàá óyé ìrun táwọn èèyàn bá ń kí yóò máa lọ bá wọn. Ẹ̀tàn ni fọ́múlà látọ̀dọ̀ tiwa nìyẹn. Tó bá yẹ pé Ọlọ́run bá Allah lò wọ́n sábàbí tán jẹ́ ní ire lóòótọ́ o, kódà ká gbé wọn kúrò ní Nàìjíríà ń bí, ó ti yé, ká gbé wọn lọ sí ìlú mi. Bó bá ti jẹ́ pé nínú ẹ̀sìn oye àwọn àfa wọn ò faramọ́, nínú òfin ẹ̀sìn àwọn àfa ò faramọ́ ká máa gbé òkú káàkiri.
Tí ẹ bá ṣe pé necessity bá dé, ìlú tó kú bá kú sí náà láṣẹ pé kíni òun náà láṣẹ sí. Ọ̀rọ̀ ọmọ orí adé sùn takọ́ o. Bẹ́ẹ̀ bá kú sí ìlú kan, ìlú òun náà ní ó ṣe kíni ni wọ́n sì onítọ̀hún sí. Àyàfi tí necessity bá dé lókù láti fi lè gbé òkú kúrò ní àdúgbò ibi tó kú sí lágbè lọ síbòmíì. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala, òkú ní gbogbo wa, abẹ́lẹ́wọ̀n bá kọ́lọ́mọ́sá jágùn lẹ́mìí jù báyìí lọ. Àwọn abẹ́lẹ́wọ̀n bá Allah gbogbo gbà tá a bá tán, abẹ́lẹ́wọ̀n bá Allah kọ́lọ́mọ́sá já láti bọ̀ tán dáadáa o. Ọlá gbára ọlọ́wọ̀n bá Allah, ọlá orúkọ rẹ̀, ọlá àwọn àròyìn rẹ̀. Allahumma a'izzal Islam wal muslimin wa adilla shirka wal mushrikin wa dammir a'daka a'da ad-din. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لموتانا وموتى المسلمين. اللهم اغفر لموتانا وموتى المسلمين برحمتك يا أرحم الراحمين. وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.